Torí pé àwọn ọdẹ, wọ́n máa ń rìn káàkiri inú igbó láti nígbà tí wọ́n bá ń ṣe iṣẹ́ ọdẹ wọn. Torí ìyẹn la ṣe máa ń kí wọn pé àrìnpa ògún, pé wọn kàn ní rìn lásán, pé wọ́n ṣe ń rìn nínú igbó yẹn, wọ́n á rẹ́ran pa. Ṣó ti yé ẹ? Ìyẹn la ṣe máa ń kí àwọn ọdẹ pé àrìnpa ògún o. Ṣó ti yé ẹ?
Bẹ́ẹ̀.
Báwo la ṣe máa ń kí àwọn onídìrí?
Ní ti ojú gbòòrò o.
Ojú gbòòrò o. Kí la tún máa ń sọ?
Òyàyà o.
Òyàyà o. Káre, ọmọ dáadáa. Báwo la ṣe máa ń kí àwọn akọ̀pẹ? Kí làwọn akọ̀pẹ? Kí ni iṣẹ́ akọ̀pẹ? Kí ni wọ́n máa ń kí ni nǹkan tá a máa ń rí lára àwọn akọ̀pẹ? Kí ni nǹkan tó máa ń ṣe? Kí ni ìwúlò wọn nínú àwùjọ? What's the use of a palm wine tapper in the community? Kí ni ìwúlò àwọn akọ̀pẹ? Hmm?
To make ẹmu.
To make ẹmu. Wow, ẹmu. Good. They are the producer of the palm wine, the traditional drink. Àwọn ló máa ń ta ẹmu fún àwọn èèyàn. Yálà wọ́n fẹ́ ṣe fàájì ni, bóyá wọ́n kàn fẹ́ ṣe fàájì ńlé wọn nírọ̀lẹ́ ni, àbí wọ́n fẹ́ ṣe àríyá. Tó bá fún àpẹẹrẹ, tá a bá rí ẹnìkan, bóyá wọ́n fẹ́ sinmọ́ fọ́kọ àbí ọmọ ẹ̀ fẹ́ gbéyàwó, á ti sọ fún àwọn ẹlẹ́mu, ó lè sọ fún ẹlẹ́mu bíi mẹ́ta mẹ́rin papọ̀ sódà ṣọ̀wọ́n pé wọ́n ó máa fẹ́ ó máa nílò ẹmu tó pọ̀ fún àríyá yẹn. Á ti sọ fún wọn bóyá bí ọ̀sẹ̀ 2, "Ah, ọjọ́ báyìí báyìí o, ọmọ mi ń ṣègbéyàwó o, akèrègbè ẹmu 15 ni mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé wá sílé mi." Ó ti máa sọ fún wọn. Àwọn yẹn náà máa ti lọ sóko ẹmu, wọ́n á lọ máa gun, wọ́n á máa lọ gun wọ́n á máa lo kíni wọ́n fi ń gun igi ọ̀pẹ yẹn?
Ìgbà.
Ìgbà. Ó káre, ọmọ dáadáa. Bí wọ́n ṣe máa ṣe nìyẹn títí tí tán fi máa rí i pé ẹni tó gbéṣẹ́ fún wọn yẹn, ó ní ànító àti àníṣẹ́kù ẹmu tó máa fi ṣègbéyàwó ọmọ ẹ̀.
Ànító.
Ànító àti àníṣẹ́kù. Ok, kí nìyẹn túmọ̀ sí? Kí nìyẹn jọ létí ẹ̀? Ànító àti àníṣẹ́kù. That means they will make provision to ensure that the person that gave out the contract has more than enough. Ànító àti àníṣẹ́kù. When you have enough is ànító, àníṣẹ́kù is more than enough. Do you understand? When you have enough and you still have more than what you need, that is ànító àti àníṣẹ́kù. Ṣé ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni ma.
Okay.